Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àsìkò yìí jákèjádò àgbáńlá yín ibi tẹ̀tí náà fàní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ̀nyín àti sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyèlẹ́kan lóníròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó sì yọ nínú ìròyìn náà. Ẹgbẹ́ kan tó jẹ́ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ń ṣe ẹgbẹ́ NACA lábẹ́ àwọn òṣìṣẹ́ tó ń rí sí epo rọ̀bì lórílẹ̀-èdè wa Nàìjíríà ló ti ń gba ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lámọ̀ràn láti bẹ̀rẹ̀ sí ní ṣe àgbéyẹ̀wò lórí bí wọ́n ṣe yọ owó ìrànwọ́ orí epo. Ẹni tó jẹ́ ààrẹ gbogbogbò fún ẹgbẹ́ ASUU ló ti bẹ̀rẹ̀ sí ní rọ àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ ASUU ọ̀hún náà láti lè rí wípé kí wọ́n fi wọ́n fún àwọn ènìyàn wípé ẹgbẹ́ ASUU ó kọjá ìjà fún owó òṣìṣẹ́ nìkan. Ẹnìkan tó jẹ́ nìkan nínú àwọn alákòóso lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti gba ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti àjọ EFCC lámọ̀ràn láti wọ́gilé àwọn owó ìgbàlódé bí àwọn owó Binance, cryptocurrency, látàrí láti lè jẹ́ kí owó náírà wa kó gba agbára sí i. Ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú Labour Party Àbúrè, òun náà ni wọ́n ti dá sílẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n rọ́wọ́ tó. Ọ̀wọ́n gógó epo pẹtiró òun ló ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n pè ní Nigeria Employers Consultative Association, NECA, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gba ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lámọ̀ràn láti ká apá wọn sílẹ̀ àti láti bẹ̀rẹ̀ sí ní fi ojú ìwòye wo àwọn bí wọ́n ṣe yọ owó ìrànwọ́ orí epo àti bí owó náírà wa bí ó ṣe ń sọ agbára nù sí owó dọ́là. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ìkìlọ̀ látàrí ohun tó lè fà á tí ó lè jẹ́ kí eléyìí kí ó mú àìníṣẹ́ lọ́wọ́ dé bá àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí nǹkan bí ó ṣe ṣẹnu rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Nínú ọ̀rọ̀ wọn, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ nígbà ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí lámọ̀ràn. Àjọ NACA ọ̀hún tó wà ní abẹ́ ìṣàkóso àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ lẹ́ka tó ní í ṣe pẹ̀lú epo rọ̀bì lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà yìí ló ti bẹ̀rẹ̀ ní tìka àbámọ̀ bẹnu láti ọdún 2023 tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí tí wọ́n sì ń ṣe àwọn ìpinnu èyí tí ó ń jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó máa dàbàrú. Ẹni tó jẹ́ adarí àgbà fún ẹgbẹ́ NACA ọ̀hún, Ọ̀gbẹ́ni Adéwálé Smart Oyèrìndé, òun ló sọ̀rọ̀ yìí nígbà tó ń gbẹnu àwọn òṣìṣẹ́ náà sọ̀rọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ní àná òde òní yìí. Níbẹ̀ ló ti ń rọ ìjọba àpapọ̀ àti olú ilé ìfowópamọ́ ilé wa láti lè gbé ìgbésẹ̀ kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣe àtúnyẹ lórí àwọn ìpinnu yíyọ owó ìrànwọ́ orí epo àti kí olú ilé ìfowópamọ́ CBN kí wọ́n gbé ìgbésẹ̀ lórí bí owó náírà wa bó ṣe ń sọ agbára nù. Ẹni tó jẹ́ ààrẹ gbogbogbò fún ẹgbẹ́ àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ fásitì èyún ASUU, Emmanuel Ọ̀ṣọ́dẹ̀kẹ́, òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkìlọ̀ gidigidi fún àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ ASUU ọ̀hún náà láti lè má jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa fi ojú ìwòye wo ẹgbẹ́ ASUU wípé ohun tí wọ́n mọ̀ jẹ nìkan ṣoṣo ni wọ́n ń jà fún bí wọ́n ṣe ń jà fún owó oṣù wọn àti ìgbáyégbádùn wọn. Ọ̀ṣọ́dẹ̀kẹ́ òun náà ni ó sọ fún àwọn tí wọ́n wà nínú ẹgbẹ́ òun náà wípé ojú ìwòye èyí tí àwọn èèyàn fi ń wojú ẹgbẹ́ ASUU òun náà látẹ̀yìnwá òun náà ni láti jà fún owó oṣù àwọn òṣìṣẹ́ àti ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ nìkan. Òun ṣiṣọ́ lójú eléyìí níbi ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tó wáyé ní fásitì Ọlábísí Ọ̀nàbànjọ èyí tó wà ní Àgọ́-Ìwòyè ní ìpínlẹ̀ Ògùn. Níbẹ̀ ni ó ti ń ṣiṣọ́ lójú rẹ̀ tó ti ń sọ̀rọ̀ wípé ẹgbẹ́ ASUU gbọ́dọ̀ wà gẹ́gẹ́ bí ẹgbẹ́ tí yóò máa fojú wo àwọn nǹkan míì yàtọ̀ sí owó oṣù àwọn òṣìṣẹ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní àpèjúwe rẹ̀ òun náà ní bí owó ìrànwọ́ èyí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí wọ́n fẹ́ ṣe fún àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè yìí. Báyọ̀ Ọ̀nànúgà tó jẹ́ ọ̀kan nínú àwọn olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ọgbọ́n àtinúdá sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló ti bẹ̀rẹ̀ sí ní rọ olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa CBN àti àjọ tó ń gbógun ti ṣíṣòwò ìlú kùmọ̀kùmọ̀ EFCC láti bẹ̀rẹ̀ sí ní gbẹ́sẹ̀ lé àwọn owó ìgbàlódé kan tí wọ́n pè ní Binance, Àti cryptocurrency pẹ̀lú àwọn owó nǹkan kan míì eléyìí tí yóò fà á kí owó náírà wa kó máa sọ agbára nù nínú ọjà pàṣípàrọ̀ lágbàáyé. Ọ̀nànúgà ló ṣiṣọ́ lójú eléyìí ní ọjọ́rú Wednesday lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Twitter rẹ̀ èyí tí wọ́n pè ní X báyìí. Nínú gẹ́gẹ́ bí ó ti sọ, ó ní àwọn owó ìgbàlódé wọ̀nyí, cryptocurrency àti Binance wọ̀nyí, òun náà ló fà á tó jẹ́ kí àwọn pàṣípàrọ̀ ọjà kó máa gbérùkù sókè sí ní gbogbo ìgbà. Ẹni tó jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú Labour Party, Julius Abure, èyí tí wọ́n rọ́wọ́ tó ní ọjọ́rú Wednesday àná ní ìlú Benin City ní ìpínlẹ̀ Edo pẹ̀lú àwọn tí wọ́n kọ́wọ̀ọ́rìn pẹ̀lú rẹ̀ ni wọ́n ti filẹ̀ báyìí ní àlàáfíà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú Labour Party ọ̀hún ní ìpínlẹ̀ Ẹdó ọ̀hún, Ọ̀gbẹ́ni Kelly Ọ̀gẹ́lì, òun náà ni wọ́n rọ́wọ́ tó pẹ̀lú rẹ̀ lọ sí àgọ́ àwọn ọlọ́pàá, èyí tí wọ́n sì gbé wọn lọ sí ẹ̀ka àwọn ọlọ́pàá tí wọ́n jẹ́ ti ọ̀tẹlẹ̀múyẹ́ DSS. Bákan náà ni wọ́n rọ́wọ́ tó ẹni tó jẹ́ olórí ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà, Comrade Eragbe Asem Afimia, èyí tí wọ́n sọ wípé wọ́n náwó nínú ìwà jàǹdùkú kan, èyí tí ó ti fìgbà kan jẹ́ olóòótọ́ sí Lamidi Apapa, tó ti fìgbà kan jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú Labour Party ọ̀hún, tí wọ́n tún jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú Labour Party ẹ̀yà kan. Gẹ́gẹ́ bí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ látàrí àwọn tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó jákèjádò ìpínlẹ̀ Èkó báyìí, òun náà ni wọ́n ti sọ wípé àwọn ìlà lórí àwọn tí wọ́n fẹ́ repo ló ti bẹ̀rẹ̀ sí ní gùn lágùnjù báyìí látàrí bí àwọn tí wọ́n ń wa ọkọ̀ epo bí wọ́n ṣe sọ wípé àwọn fẹ́ gùn lé ìyanṣẹ́lódì. Ṣùgbọ́n síbẹ̀ bí wọ́n ṣe sọ wípé wọ́n ti wọ́gi lé ìyanṣẹ́lódì ọ̀hún náà ní ọ̀wọ́n lọ́wọ́n gógó epo ló ṣe ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ní ọjọ́ Ìṣẹ́gun òun náà ní ọ̀rọ̀ yìí bẹ́ léde níbi tí àwọn ẹgbẹ́ NATO ọ̀hún náà tí wọ́n gùn lé ìyanṣẹ́lódì nígbà tí wọ́n sọ wípé àwọn ìdojúkọ èyí tí wọ́n ń dojúkọ. Ṣùgbọ́n lọ́jọ́rú Wednesday àná òun náà ni wọ́n wọ́gi lé ìyanṣẹ́lódì ọ̀hún lẹ́yìn ìgbà tí ààrẹ ẹgbẹ́ ọ̀hún náà ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ikọ̀ tó jẹ́ kí wọ́n ṣe ìpàdé pọ̀. Ẹ̀wẹ̀ síwájú sí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìta epo òun náà ni ọ̀pọ̀lọpọ̀ èrò ni wọ́n kún bẹ̀ bí àwọn ilé ìta epo NNPC tó wà ní Ògúnnúsì, Òjòdú Bẹ́gà àti Ìkòròdú pẹ̀lú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ará, bàbá gbàwòrán gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀ títí ó di dandan ká gbé tì síbì kan náà ni. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn wa síwájú sí ètò wa lọ́lọ́kanòjọ̀kan lórí ìkànnì BGI TV láti máa darapọ̀ mọ́ wa lójú àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójúpọ̀ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójúpọ̀ YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójúpọ̀ Instagram Gbàgede Ìmọ̀ _22. Yóò ṣe ṣe o kí a tó máa lọ, ẹ jẹ́ gbọ́ àwọn kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹgbẹ́ NACA ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gba ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lámọ̀ràn láti ká apá wọn lẹ̀ àti láti bẹ̀rẹ̀ sí ní bójú wo yíyọ owó ìrànwọ́ orí epo àti láti dá a padà. Ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ ASUU ti rọ gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ náà láti lè má jẹ́ kí àwọn èèyàn máa fojú tì fún lọ́nà nìkan wò wọ́n. Ọ̀nànúgà ti gba olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa CBN àti àjọ tó ń rí sí gbígbógun ti ṣíṣòwò ìlú kùmọ̀kùmọ̀ EFCC lámọ̀ràn láti wọ́gi lé owó ìgbàlódé Binance àti Krypton kí owó náírà wa kó ba lè gba agbára. Wọ́n ti dá ẹni tó jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú Labour Party sílẹ̀ èyí tí wọ́n rọ́wọ́ tó lánàá. Ọ̀pọ̀lọpọ̀ èrò ló ti kún ilé ìtajà epo rọ̀bì ní ìpínlẹ̀ Èkó látàrí bí ọ̀wọ́n gógó bó ṣe bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Òyìnlẹ́kàn ló ti mú ìròyìn náà wá sí etí ìgbọ̀nyìn àti sójú ìwòran yín. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí wò wá, ẹ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.